Kí gbogbo ọmọ Yorùbá pé a kú ọdún tuntun, a kú dédé ìwòyí. Ọdún ayọ̀ la máa ṣe. Mo kàn fẹ́ kí ẹ wo àwòrán tí màá gbé síta lẹ́yìn ìgbà tí ẹ bá gbọ́rọ̀ ẹnu mi yìí tán. Tá a bá sọ fún yín pé ọmọ àlè pọ̀ nínú ọmọ ọkọ Yorùbá, àwọn kan ní irọ́ ni. Tá a bá dẹ̀ sọ wípé àwọn bàbá wa ti kẹ́ran mérò, ẹ̀ ní irọ́ ni. Àwọn tó ń sọ wípé Gani Adams kì í ṣọmọ Yorùbá, wọn à ń parọ́. Tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá ti gbọ́ tẹ́kẹ́ lọ wo fídíò yìí tẹ́ máa wò lẹ́yìn ẹ̀, mọ̀ pé Gani Adams ó ti jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo, ọmọ Fúlàní lòun. Ó lọ bá àwọn Fúlàní tí ń pa ìran Yorùbá. They kill over 29,000 during the Buhari regime. Gani Adams tó pera ẹ̀ lólórí ogun Yorùbá kò rí kankan ṣe sí. Di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kò rí kankan ṣe sí. Di olórí OPC, bó tẹ̀ jẹ́ pé ó ti pín yẹ́lẹyẹ̀lẹ, kò rí kankan ṣe sí. Under the government of Bola Ahmed Tinubu, they have killed 15,000. Ìyẹn ni pé tí a bá múra, wọn á pààyàn ju ti ìgbà Buhari nígbà Bọ́lá Ahmed Tinubu yìí. Gani Adams tó lóun lọ lórí ọmọ ogun, òun la síwájú ogun ilẹ̀ Yorùbá, kò rí kankan ṣe sí. Ohun tá a máa tún rí òun náà ni wípé òun náà lọ sọ́dọ̀ àwọn Fúlàní, ọ̀dọ̀ àwọn àgbààgbà Fúlàní, lọ kí wọn. Èyí tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe tí gbogbo wa kẹnu síta pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí báyìí? Ó ti tún rí bẹ́ẹ̀ náà lọ́dọ̀ òun náà. So ká lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo, we are in danger, the Yorùbás. Ní kọ̀ọ̀kan ni àṣírí wọn mọ̀ tú, ní kọ̀ọ̀kan irú tí wọ́n jẹ́, irú èèyàn tí wọ́n jẹ́. Àwọn fúnra wọn ni wọ́n máa gbójú ẹ̀ jáde síta, wọ́n máa gbójú ara wọn jáde síta, táṣìírí wọn máa tú. Ọdún tí àṣírí tú àṣírí rèé fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ àti lódodo Gani Adams ṣọmọ Yorùbá ni? Ẹ wo ìgbésẹ̀ tó gbé yìí, láàrin àwọn Fúlàní ló wà yìí tí ń pa ìran Yorùbá bí ẹni pẹran. Ẹ fèyí kọ́gbọ́n, gbogbo ọmọ Yorùbá, ká lè máa kíyè sára. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ̀mímọ́ ni. Gani Adams ti padà lọ sí orísun ibi tó ti jáde. He have relationship with the killer of the Yorùbá land. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni o. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ẹnikẹ́ni tó bá ń bá ọ̀tá Yorùbá, tó bá ń bá a ṣe ọ̀rẹ́, ọ̀tá Yorùbá ni. Ìbá ìjọba ilẹ̀ Yorùbá, ìbá jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ìbá jẹ́ ọmọ ọkọ, ìbá jẹ́ ọmọ àlè, tó bá ti lè máa bá ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, àwọn tó ń ṣekú pa ọmọ Yorùbá lọ́sàn àti lóru, ọ̀tá Yorùbá ni. Ká lè máa kíyè sára. Àwọn bàbá wa sọ wípé tó bá tó àsìkò àti ṣú fùrọ̀ àlà, ẹ̀kọ́ dẹ̀ ẹ̀kọ́ fún ara ẹ̀ òun ló máa ṣojú mímu. Gani Adams mọ́ máa ń parọ́ mọ́ látijọ́ yìí, òun kan ti ń jẹ́rìí ibi tó ń belong sí, irú èèyàn tó jẹ́. So àwọn bàbá wa ti fi yàn joyè ní ilẹ̀ Yorùbá o, wọ́n ti fi yàn joyè ní ilẹ̀ Yorùbá. Gani Adams did not want to be called the Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Yorùbá. He did not call to be called OPC. Àwọn kan sọ pé ó ti jà fún ìran Yorùbá rí. Ìran Yorùbá wo ló jà fún nígbà tó ń ja ìjà OPC? Àwọn ọmọ Yorùbá ló gbógun tì, tó ń gbójú ìjà kọ. Yorùbá ló ń pa, Yorùbá ni ó ń pa, kì í ṣe kò jà fún ìran Yorùbá, ó ń jà fún ara ẹni tó dẹ̀ ń wá nìyẹn, to emulate the baba Frederick Fasehun, kó lè rí ipò yẹn mú, kó lè rí ipò yẹn mú. Ó dẹ̀ ti rí mú. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já kíyèsára. God bless you.
Yàlla nar narta faj aajoom bu fi taxaw.
Gbogbo ẹni tọ́lọ́run ọba ti sínú èròǹgbà Ọlọ́run pé bùkátà rẹ̀ ó bì ya, Ọlọ́run ní bí mọ̀ náà bí báyìí nílé pé yóò wá. Ọgbà wa tá à ń sáwàdà tá à mọ̀ lóore, òun ni wọ́n fẹ́ jẹ́ ká tó lọ́ máa mọ̀ lóore bẹ́ẹ̀.
Waaye ku fi taxaw, Yàlla dana faj aajoom bu mu tudd ak bu mu tuddul.
Mọ̀lá ṣe lọ́wọ́ lọ́wọ́ sọ pé ìwọ tó bá dúró nínú ìlú, tó fẹsẹ̀ rẹ dúró nínú mi yìí, gbogbo bùkátà tó béèrè àti tó béèrè, etí wọ́n mọ̀ àti tó mọ̀, Ọlọ́run ṣe fún ẹ.
Di ko wax ahlan wa sahlan.
Torí nídìí náà, àwọn tó ń sọ wọ́n pé káàbọ̀ sínú ilé yín, káàbọ̀ sínú ilé yín.
Wax ne ko muy këram itam.
Wọn kọ́ àti sọ pé inú ilé yín lẹ́wà ọ̀lẹ́ẹ̀kan sí o.
Sant Yàlla itam ci ñoom.
Táwọn ọ̀dẹ́ tó dúpẹ́ pé Ọlọ́run bá sọ yín láti
Yàlla dolli ko te xam nañ ne Yàlla dina ko
Ọlọ́run àtúwọ́n àtọ́ Ọlọ́run pé kó bá wa jẹ́ kẹ́ tó ń lékún tẹ́ẹ̀dẹ̀ mọ̀ lára kọ́lọ́run bá jẹ́ kẹ́ lékún.
Dolli ay yoon yoon yoon.
Ọlọ́run jẹ́ kẹ́ wọn kó bá wa lékún láìmọye láìmọye láìmọye.
Yàlla barkeel jëmmam.
Ọlọ́run kó wá fàlùbáríkà sí gbogbo ara yín.
Yal na Yàlla barkeel jabaram.
Kó wá fi àlùbáríkà.
Sára àwọn ìyàwó yín.
Yal na Yàlla barkeel ay doomam.
Kó wá fàbẹ́kà sí gbára àwọn ọmọ yín.
Yal na Yàlla ubbil ko bunti àddina yëpp.
Kó wá bá wọn ṣílẹ̀kùn gbogbo àgbáyé fún yín.
May ko fan bu gudd.
Kó wá jẹ́ kẹ́mi gígùn ọwọ́ inú ẹ̀.
Xam ne lépp lu mu bëgg a def ci lu baax.
Ẹ mọ̀ tó gbọ́n tẹ́ bá fẹ́ ṣe nínú nǹkan tó dáa tọ́lọ́ ni máa ṣe fún yín rọrùn.
Ñu ngi sant Yàlla, alhamdulilah.
Alhamdulilayi, àdúrà dáadáa.
Dañu koy seddu yeneen yoon, yeneen yoon, yeneen yoon.
Àwọn táwọn dẹ̀ tún ń wò yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ tún padà wá, ẹ̀ tún padà wá, ẹ̀ tún padà wá.
Zi alaka lafiya shehu.
Ẹ bismillah. Ṣé pé ká bọ̀ tó sí?
Na.